Lọ́la gbogbo ẹ̀yìn ẹbí ńláńlá ẹ̀ farapamọ́ àpẹẹrẹ ìkùsà wa. Abẹ́lẹ́ wọn bá lè jọlá nínú àánú ẹ̀, ọlọ́pọ̀ kan tó sì fún wa. La ilaha illallah. Lábẹ́ bẹ́ẹ̀, a tún kí gómìnà wa púpọ̀ fún àwọn ètò tí wọ́n ṣe fún àwọn alálàájì Ọ̀yọ́ State. Yẹ́ mo ṣe sọ nígbà tí mo lọ ọ̀dọ̀ àwọn tí wọ́n wà ní
Asiror.
Wọ́n wà ní àsọ̀tún wọn lọ bẹ̀ nínú pé àwọn òṣìṣẹ́ máa wá sí Hajj. So nítorí wíwá ta ti máa ń wá, ó jẹ́ ká mọ̀ pé ètò tí wọ́n ṣe lọ́dún yìí, ètò tó dáa pọ̀ lórí pé wọ́n rọ alálàájì lọ́wọ́. Definitely there will always be room for improvement. Ṣùgbọ́n bí tó dé yìí, àyè ọ̀pẹ yọ pọ̀. Àti gómìnà, Ọlọ́run kò ṣe wá ṣe dáadáa. A sì kí alága tí ń gómìnà tó ṣe lọ́wọ́, torí pé wọn a máa gbéṣẹ́ ní ìrànlọ́wọ́ jọ́ mi lọ sí báyìí tí ò ní síbẹ̀. Àkí àwọn náà wọn pé wọ́n kú ìfọmọnìyàn ṣe. Gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, Ọlọ́run tó ní kí nǹkan máa dáa, àkí àwọn náà. Àkí àfọ àwọn ẹ̀sán òkè nínú àwọn ọmọ kan ní ìsìn látara kí nǹkan lè dáa. Ẹ̀yìn ohun wọn tún fẹ́ ṣe bákan, ara náà fẹ́ ṣe bákan, abẹ́rẹ́ ọ̀gbọ́n kan ṣe wà fún ara. Ṣé rí èyí tí mo fẹ́ sọ fún wa ní kókó, torí pé ojúlówó iṣẹ́ tá a wá ṣe gangan gan la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ṣẹ́rí láti bàtà ti dé láti ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n àwọn iṣẹ́ tá à ń ṣe láti bàtà ti dé yẹn, bó ṣe pàtàkì tó, tó níye lórí tó, tí ládàá ẹ̀ tó, bó ṣe tó yẹn náà, kò tó ìta fẹ́ bẹ̀rẹ̀. Ìta fẹ́ bẹ̀rẹ̀ yìí gangan la torí ẹ̀ wá tá a fi dágbére wípé mò ń lọ Mọ́kà. Ìta fẹ́ bẹ̀rẹ̀ yìí gangan la torí ẹ̀ wá. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé Yorùbá sọ pé igi tá a bá torí ẹ̀ gbòdì, dandan ni kó soná fún mi yá. Ẹni tá à ń retí nínú tá a wá ṣe, nǹkan méjì là ń retí. À ń retí orí àlùkìyámọ̀ ní àlùjánnà Ọlọ́run, a sì ń retí orí táyé. Àbílẹ̀ ìta retí náà wọ́n yìí náà ìtọ́fẹ́ ayé ẹ̀kọ́ náà. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ jẹ́ kó ṣe pàníyàn wa tá a fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lọ́la kọ́ má ní ọ̀rọ̀ ilé ayé kankan lójú wípé a fẹ́ fi wà àlùjánnà Ọlọ́run lọ torí Ọlọ́run nìkan. Mọ́rọ̀ bó ṣe wà nísìn, torí Ọlọ́run nìkan. Ó dàbí gẹ́gẹ́ bí ẹni tó kọ́lé ni. Ẹni yẹn kọ́lé, ó wá fi wíńdò sí nìkan. Ẹnìkan wá ń bi léèrè pé ó ṣe á fi wíńdò síbí? Ó lóun fi wíńdò yẹn síbẹ̀ nítorí kátẹ́gùn lè máa wọlé, kó mú náà bá máa mú òun. Ẹni tó wá ń bi léèrè wá sọ pé à yóò ṣe kọ́ ṣe tẹni tó kọ́lé sẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ nígbà tó ń kọ́lé tiẹ̀ kan tó yọ wíńdò. Bá a ti wí léèrè náà nù pé kí ló dé tó fi yọ wíńdò sí inú ilé ẹ̀. Èsì tó ń fún wa ni pé òun yọ wíńdò torí kóun lè máa gbọ́ tí wọ́n bá pè wọ́n. Oníṣòwò mọ̀ pé ẹni tó sọ pé òun yọ wíńdò ní kóun lè máa gbọ́ tí wọ́n bá pè wọ́n, yọ gbà ládàá kó yọ wíńdò torí Ọlọ́run, yóò sì máa gba lẹ́nu. Ṣùgbọ́n wọn ní tiẹ̀ ní ìsìn, ìwọ ò ní gba ládàá torí Ọlọ́run, ṣùgbọ́n ọmọ gba lẹ́nu. Ìtumọ̀ ẹ̀ ní wípé èèyàn lè ní àníyàn nǹkan ẹyọ kan kó sì máa rí èrè tó pọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn lè máa rí èrè tó pọ̀ nínú nǹkan kó má rojú lówó èrè. Mo rò pé tí bá ní ìsìn torí ẹ̀, mo mọ̀ pé èyí tí mò ń bá sọ̀rọ̀, olóye ọlọ́gbọ́n onílàákàyè ní ọ̀rọ̀ tí mo sì ń sọ yé yín ju èmi lọ. Iṣẹ́ tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ lọ́la ẹ̀ láníyàn torí ìtọ́lọ̀ pé mo fẹ́ fi wà nìkan lọ lọ níta lẹ́kùn ní tá a bá ṣe àgbà ní tó jáde nìkan náà yẹn mo fẹ́ rí. Èyí ó jẹ́ kí gbogbo àníyàn táyé kò lẹ́nu wa yányán. Ṣùgbọ́n ṣé ìyẹn ní kọ́nà náà fún wa lówó orí táyé tá a lè oníkọ́nà náà fún wa? Ṣùgbọ́n tó bá ṣe pé táyé nìkan ló wà lẹ́nu wa, Ọlọ́run lè fún wa ní gbogbo tá à ń fẹ́ láyé. Ó dàbí kí á máa lọ kéèyàn má bá nǹkan kan bẹ̀. Ní tí ò ní jẹ́ kéèyàn bá nǹkan bẹ̀ ní kẹ́ ẹ kọ́kọ́ mójútó. Kí nìkan náà? Kí nìkan náà? Ṣé ìyẹn ti kílíà? Ṣé kí n sọ ẹlẹ́ẹ̀kejì? Ẹ ṣeun. Ṣé ẹ lọ ẹlẹ́ẹ̀kejì tí máa ba iṣẹ́ yẹn jẹ́ pátápátá?
Òun ni ó ṣe wípé, òun ni ó ṣe pé nígbà tá a darí délé tán, ṣe mọ̀ pé nígbà bá yanjú iṣẹ́ yẹn ní ìsìn àti ṣe dáadáa bó ṣe ká ṣe àdáyé wọn gbé mi lọ. Àyẹ̀wò kódà àwọn aráalé wa ti ń retí wá lé, àwa gan náà ń pélé, ẹ̀mí tiwa náà ń bẹ lé, ẹ̀mí wo tiẹ̀ fún àlè sí lé nìsín. Ṣẹ́rí bí a bá ti darí láràpá tá a sọ̀kò tán tí kálukú wa tá a dé sótẹ́ẹ̀lì, ojoojúmọ́ láàmú ọbẹ̀ alága léèrè pé yóò là ń lọ, yóò là ń lọ, yóò là ń lọ. Mo rò pé yé nìsín tó túmọ̀ sí pé àjò ní dùn ọmọ rere tẹ́ rí lẹ́tà ń lọ yẹn, ètò lè gbàgbà wá ṣe jẹ́ níbi tí jókòó lè wá lé. Òun ti jókòó sí pé sálàjà oúnjẹ ẹ̀dẹ́ yọ̀ọ̀bà mi ní sálàjì ń gbé báyìí ọ̀rá wọn tó lé. Òun ti jókòó lè wá lé ní ìsìn. Náà ṣé wọ́n ní gbogbo kíní yẹn pọ̀ o, ṣùgbọ́n ẹyọ kan lórí wọn. Ẹyọ kan lórí wọn. Ẹwọ́n tó tẹ̀ sí débi ní ìsìn. Ṣé wọ́n ti wo nǹkan mi fún yíyá ọ̀sán? Ẹgbẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ èmi ṣẹ̀ṣẹ̀ ní mọ́kà lónìí ni. Mo sì mọ̀ pé bàbá ìwọ̀ ẹ̀sán òkè wọ́n gbé mọ̀ wọn dáadáa. Mo sì mọ alága dáadáa, mo mọ àwọn bàbá dáadáa. Ṣé wọ́n ti júwe nǹkan mi ìlú àtọ̀sọ́lọ́? Bí wọ́n ṣe ń kó yín ṣiṣẹ́ yẹn, àwọn tẹ̀ ń ṣe ń bẹ̀, ó jọ ohun tí kì í ṣe tọ́lọ́. Alhamdulillah, ọlọ́mọ ṣe o, àmọ̀jọ́ tí lọ́yọ̀ ṣe tí o, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run torí báwọn Ọlọ́run gbéṣẹ́ yìí lé lọ́wọ́ wà lọ́wọ́ àti àwọn tí wọ́n dúró dédé. Now, wọ́n wá kó wa ṣiṣẹ́ tó dáa, wọ́n júwe Ọlọ́run fún wa, gbogbo bá a ṣe tà wá, orúkọ Ọlọ́run là ń dá. Láti ibi àbáyé kàtà ti bẹ̀rẹ̀ orúkọ Ọlọ́run. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Gbogbo náà sọ̀rọ̀ pátá, tá là ń pè ó? Allah. Bàbá yẹ kàbà, sọ́kùtà yẹn là ń pè. Sọ́kùtà yẹn là ń pè. Allah. Sákàrà sọ́ọ̀bù là ń pè. Òun kọ́. Ṣé kàbà là ń pè? Òun kọ́. Kò sí nǹkan kan tó wà ń pè yẹn tá à ń pè ní dání lọ́rùn. Allah. Ọlọ́run bá lè yọ ọ́ láti kan. Gbogbo ìbára tẹ̀ ń ṣe bí ẹ̀ ń kírun ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ta lẹ́ ń torí ẹ̀ ṣe? Ta lẹ́ ń sìn? Tẹ́ ẹ bá ti wá délé ní ìsìn, èyí tí ó sọ fún yín pé kẹ́ ẹ sìn nǹkan ní ìlẹ́yìn Ọlọ́run ti jókòó, iṣẹ́ bàjẹ́ nù. Láàyè bá lọ ni wọ́n bá ṣíwèé èèyàn láti àwọn ẹni àgbè lálàájì láyé tá a gbà wọ́n yà kìí ṣàlájì, kìí ṣàlájà, ẹni tó lè bàjẹ́ nu o. Kí wọ́n ní tá a máa wá káàkiri tó ní máa ń jẹ́ kéèyàn kíkiri yẹn bàjẹ́ lọ́wọ́ èèyàn? Kí ni náà? À ń wálé ayé náà ni. À ń wówó, à ń wọ́lá, à ń wápò, à ń wá agbára, à ń wá ṣeyọrí, gbogbo tá à ń wá nìyẹn. Ha! Ẹ̀yin tí wá wáyé ẹ̀ta wá fún kàábẹ̀ béèrè nǹkan ẹni wá fẹ́ lọ béèrè nǹkan lọ́dọ̀ ẹlòmíì, lọ́dọ̀ ta ni? Ta ni ń jẹ́ ọmọ akúrápá níwájú ọmọ akúyányán? Ta ni? Ẹ wá lọ, ẹ wá lọ náà, ibi àti béèrè tọ́lọ̀ ti ń ṣe. Kinní kan tí ò tó nǹkan kan wá wà pé kan lóhùn wúyẹ́, ẹ wá lọ ọ̀dọ̀ ẹ̀, iṣẹ́ àjì bàjẹ́. Ànábì wá wí ọ̀rọ̀ kan. Ànábì ní làwọ̀ annakum. Ẹ máa bá mi sí dáadáa. Law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi larazaqakum kama yarzuqu at-tayr taghdu khimasan wa taruhu bitana. Ànábì ní ẹni tó jẹ́ kí ìyàwó ẹ̀jẹ̀ yín rèé o, ẹ máa gbọ́ o. Ẹni tó máa ń jẹ́ kẹ́ ẹ wá nǹkan kẹ́ ẹ mọ́ rí rèé o. Kí ni tó máa ń fà á tá a fi máa ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run tá a fi fi ìpé kò fún wa? Ọlọ́run ní tó wò fẹ́ lè ṣe kí nìkan náà ẹni divided loyalty. Kí ni wọ́n gbé? Ẹ má bínú Gẹ̀ẹ́sì tèmi ò tó nǹkan ní o. Ẹ ṣe divided loyalty, kéèyàn pín ìgbà fún sí ọ̀nà tó pọ̀. Ìgbà fún. Mo rò pé ṣé báyìí nísìn, gẹ́gẹ́ àpẹẹrẹ nísìn, èèyàn jẹ́ bàbá rẹ̀ olóbí ọ.
Bàbá yẹn ló bí ìwọ, ẹlòmíì kọ́. Ọ̀rọ̀ àlọ́ fún primary kò ṣe tán, secondary kò ṣe tán, university kò ṣe tán. Ó wá iṣẹ́ sí Chevron, wọ́n fún ẹ ní ₦1.5 million lóṣooṣù. Now, Ramadan wá ń bọ̀, ó wá rò pé jẹ́ kí lọ lé, kí n lọ kí àwọn aráalé. Ó ti wá di ìrẹsì sínú ọkọ̀, ó di iṣu nínú ọkọ̀, ó di ẹ̀wà nínú ọkọ̀, àtowó bámú ó di inú ọkọ̀. Ó wá dàdúgbò yìí, ó wá páàkì síwájú ilé bàbá kan, kìí ṣe ilé tí bàbá rẹ̀ kò sí orí àmùsíà níta. Ó wò pé ẹ́ ọmọ yìí kọ́ níbo yìí, ọ̀rẹ́ bàbá rẹ̀ tó wá jókòó tó wá ní à ṣé é ṣe àṣìṣì nu wọ́n láṣìṣì náà lè à ẹ̀ ń bọ̀ lè ẹ̀ ń bọ̀ lè ó wá kí ni ẹ wo ní ọ̀pá kẹ́kọ̀ọ́ sí ni ẹ sábà pé ọmọ dáadáa ni ń kí bàbá ó mọ̀ pé ọ̀rẹ́ mi ni bàbá mi ń kí wọn ni yóò tó lé lè ṣe. Nígbà tí ó bàbá rẹ̀ ṣe pẹ́, ẹni tí ó lọ kí ọ̀rẹ́ bàbá rẹ̀ tí bàbá rẹ̀ tí ọmọ rẹ̀ lọ kí wọ́n bá jọ jáde láti inú ilé, wọ́n jáde sí bọ́ọ̀lẹ̀ sí ilé bàbá ń bàbá, wọ́n já sí bọ́ọ̀lẹ̀ sí ilé bàbá ń bàbá, wọ́n já kó ẹ̀wà bọ́ọ̀lẹ̀, wọ́n kó tì, wọ́n kó gbogbo ẹ̀ wọlé. Nígbà wọn kó wọlé tán, bàbá rẹ̀ ọ̀rẹ́ bàbá rẹ̀ ni àwọn ọmọ ìyá kí ló ní àwọn sáwọn ọmọ dáadáa ní ń ṣe ojúṣe tàdúgbò náà. Èmi náà mọ kọ́ pé kọ́ máa ṣe dáadáa sáwọn èèyàn. Nígbà wọn bọ́ọ̀lẹ̀ tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ka owó. Ẹ ti mọ̀ fún mọ dọ́là ní ìsìn bẹ́ẹ̀ ni ẹ̀mọ́ tẹ́lẹ̀ ayé ẹ̀kọ́. Ó wá ka dọ́là, ka dọ́là, ka dọ́là. Nígbà tó ka dọ́là bóyá bíi $20,000, bàbá rẹ̀ ń wo lọ́ọ̀kan, òun wo ọmọ rẹ̀ lọ́ọ̀kan. Ó kò fún bàbá, ó kò fún bàbá nǹkan. Ó wá ní dáàbì èyí àṣìṣì máa bọ̀ lóní ní ìní pẹ́ wá rí ní mọ̀ ń bọ̀. Ọ́ ṣàdúrà fún àbó ṣèpè ẹ́ ó ti lè pè. Good. Ṣé ẹ rí, ṣé ẹ mọ̀ pé ilé ẹ̀kan náà lẹ́yìn òun lẹ́nu ní pé ọmọ wọn gba èpè ní ìyáláyà rẹ̀ ní ọgbà kódà kẹ́ ẹ má ṣe lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń ro òun nìkan ọmọ ṣe àyẹ̀kọ́ náà. Bẹ́ẹ̀ náà ẹ wọ Ọlọ́run bá lè jọ látó dá èmi àti yín. Níjọ́ tí ń dá etí wa ta lọ́nà ta ló ràn lọ́wọ́? Níjọ́ tí ń dójú wa ta lẹni tí ó ní èmi ní dédé ń dójú, ìwọ dá yòókù jẹ́ ń dórí, ìwọ dá yòókù jẹ́ ń dẹ́sẹ̀, ìwọ dá yòókù. Kò sẹ́yìn kankan tó ràn Ọlọ́run lọ́wọ́ nígbà tí ó ṣe nígbà tá a wá délé ayé. Kí ló dé tá a lè bá ìlú yáǹtì wa tá a lè fọ́ Ọlọ́run tán? Kí ló dé tá a lè fún Ọlọ́run tán? Bí wọ́n ṣe bí wọ́n tọ́nà rẹ wá ṣe bẹ́ẹ̀ fún ọ, ó ṣe wá lè rò pé inú ò lè gbé ọba dẹ́ta tó dá wa. Lànà ìbí sọ wípé tí wọn náà bá wá ń fẹ́ ní tóun fẹ́ yẹn lọ́dọ̀ Ọlọ́run, ò ní ìbá ìlú yá tiẹ̀. Ìwọ tó ń sọ wípé ọba àlejò ọlá tó dá ìwò kan jú wọlé sí ẹ. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ìjàpá ni ìjàpá. Ó lọ́lọ́run ò kọ ojú wọlé sóhun. Gbogbo àwa mùsùlùmí ìgbàgbọ́ wa ni pé sánmọ̀ lọ́lọ́run wà. Àyẹ̀kọ́ òkè lọ́lọ́run wà. Náà ìjàpá wa ní Ọlọ́run ò kọ ojú wọlé sóhun. Nígbàgbọ́ wa pé sánmọ̀ lọ́lọ́run wà ní bẹ lókè, tí ẹ̀yìn eré náà nìjàpá kọ sọ́lọ̀. Ẹwẹ̀ yìí ìjàpá jàgbà jàgbà gbọ̀ngàn gbọ̀ngàn, ẹ̀wọ̀ owó ẹ̀yìn tó kọ sọ́nà tó yẹ kó kọ̀ǹpléènì kọ́lọ́run ò kọjú orí sóun. Ẹ wá wọ àwa náà, kí la kọ sọ́lọ́run, kí lọ́lọ́run kọ sí wa? Torí bẹ́ẹ̀, ànábì wa sọ fún wa pé tó bá ṣe pé o lè gbára lé Ọlọ́run ọba àlekè ọlá ní ti ìgbára lé òdodo lọ́lọ́run nìkan, ní Ọlọ́run nìkan, láì mú ẹbọ mọ́ Ọlọ́run nìkan. Ìwọ náà wá gbé léèrè sọ́lọ́run nìkan lóní nìkan nìkan. Ó ní agbára ńlẹ̀ Yorùbá. Ẹ́ èyí tó fi sínú okùn owó sọ́lọ̀ náà ni, èyí tó so mọ́ra sọ́lọ̀ náà ni, tẹnu ọ̀nà ilé yín Ọlọ́run náà ni, nígbà tẹ ẹ kọ́lé tẹ ẹ ti rì mọ́lẹ̀ tẹ ẹ lẹ táìsì mọ́ lójú Ọlọ́run náà ni, tẹnu ọ̀nà ṣọ́ọ̀bù sọ́lọ̀ náà ni, èyí tó fi wọ́n mú ẹnu ṣọ́ọ̀bù rẹ láàárọ̀ gbogbo rẹ̀ sọ́lọ̀ náà ni. Mo rò pé ṣé nìsín èyí táwọn ọ̀gbọ́dọ̀ mọ́ mú láago kò sọ́lọ̀ náà ni. Gbogbo owó àwọn nǹkan yẹn ní ọba àjìjẹ́.
Yóò bàjẹ́ téèyàn ò lè bá nǹkan kan bẹ̀. Téèyàn bá kàn láti kìá mọ̀ fájà àlẹ́hùn àbá mọ̀nsúrọ̀ èèyàn kan ní bá nǹkan kan bẹ̀. Sòtórí ẹ̀ tẹ́yìn bá ti délé ní ìsìn, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tó bá wà ní àlámọ̀rí yìí, ẹ tú bá kẹ́ ẹ tó kù ń bí ibi ẹ bá fi kọ́ sí ẹ lọ yọ kẹ́ ẹ sọ́nù káàdì má ba àbàjẹ́. Bẹ́ẹ̀ bá ro tó owó ẹ wo ti wàhálà, ẹ wo ti wàhálà kẹ́ ẹ bí aráàlú lọ́dún wọ́n ti gbé ike dínà ẹ mọ ronú tó wọn lọ bó ní ẹ̀rìn sẹ́yìn ẹ̀gbọ́n ò tó tí ò tó ẹ lè sùn lóru, ẹ lè sùn lọ́sọ̀, ẹ tí ì mọ nǹkan kan. Ẹ jẹ́ kí iṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀ lọ́kọ̀ọ́ náà ní ìsìn kọ́ bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé apá tó iyọ̀ dùn. Ẹ wá wá nínú wàhálà yẹn kí wá délé kó dọ̀dọ̀ lọ kọ́lọ̀ ní òsì kan bẹ̀. Ẹ wá rò àmọ́ kí ló bá ṣe fẹ́ lè gbá lọ́dọ̀ nǹkan pátápátá ní láì mú nǹkan kan mí mọ́. Làrọ̀ sẹ́kọ̀ọ́ àá kí lẹ̀ fẹ́ tí pa ìlú Ọlọ́run ọba àlejò ọlá òká kò sí gbogbo bẹ́ẹ̀ fẹ́ yẹn máa pèsè ẹ̀ fún yín, Ọlọ́run ó fún yín. Ká máa yẹ ọ̀ṣọ́ pọ́yọ̀ táyé wọ́n sì máa sọ̀tà òwe tọ̀nà. Bẹ́ẹ̀ni Ọlọ́run bá ní ọlá bí mo ṣe ń pèsè fún ẹyẹ wọ́n bàbá wọn lè wọ́n pa lóhùn ẹlẹ́yẹ ò ní ṣàṣù, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu, ẹyẹ ń yó. Ayé ẹ̀kọ́ ìwọ̀nba wàhálà tẹ́yẹ ṣe yẹn lànà fi sọ pé ìwọ kàn ṣe. Ṣé mọ̀ pé Ìsìlámù òfin àmọ́ ṣiṣẹ́ kì í ṣe pé kó o tọ́sẹ̀ kalẹ̀ síbi kan kọ́ ọ́nà retí mọ́ídà kan tó sọ̀kalẹ̀ láti sánmọ̀ kò ní sọ̀kalẹ̀ mọ́. Ìyá yàrá mi sá ni mọ́ídà ti lọ. Kò sọ̀kalẹ̀ mọ́ ṣe kó dé tàbí ìbọn wá ju kó wá wo òkè lóyá kí má nà máa bọ̀ láti sánmọ̀ ọ̀wá mọ́ èyí ó ṣiṣẹ́ ní ìsinyìí o. Mo rò pé ti yé. Ànábì ní ìwọ̀nba wàhálà tẹ́yẹ ṣe yẹn lẹ́nu yẹn ló ṣe. Kí ni wàhálà yẹn? Ó jáde nílé láàárọ̀, kò jókòó, ó wá ìjẹ ẹ̀mú ẹ̀ lọ. Wàtàrú ọ̀pẹ̀tọ̀ ọ̀nà ó sì darí padà wálé lálẹ́ lẹ́ni tó ti yó. Ìwọ̀nba wàhálà yẹn ìwọ ló ṣe. Ọlọ́wọ́ fún àbáríkà sí àìsíkì mi sì máa pọ̀. Torí bẹ́ẹ̀ àwọn nǹkan méjèèjì tí mo sọ yìí ẹ̀jẹ̀ àdìmú dáadáa. Àkọ́kọ́, kátàlẹ́yìn wá ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ká dúró tọ́lọ́ lóhùn nìkan láì mú nǹkan mìíràn mọ́. Ẹ wò, ẹ sọ pé mo wí bẹ́ẹ̀ tó bá dàgbé àwọn Ọlọ́run pé ẹ wà lẹ́yìn náà tẹ́ bá ṣe rẹ̀. Ẹ sọ pé mo wí bẹ́ẹ̀ fún mi. Èmi náà wà sọ fọlọ́ fún àwọn èmi wí bẹ́ẹ̀ fún wa. Sẹ́wọ̀n pé èmi ò ní confidence níbi kí n sọ kí èmi wà sọ fọlọ́ ẹ kí n tó rẹ èmi ò sọ fọlọ́ pé àná mi wí bẹ́ẹ̀ fún wa sọ̀rọ̀ lọ́wọ́ ayé sọ. Torí bẹ́ẹ̀ mo bẹ̀ ní Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ kí iṣẹ́ ájì yìí Ọlọ́run jẹ́ àrí ṣe. Ọlọ́run jẹ́ àdàlà ájì rọrùn. Ọlọ́run jẹ́ àdàlà ájá rọrùn. Ọlọ́run kó fa àlùbáríkà sí. Gbogbo tá a ṣe tíṣẹ́ yóò fi bàjẹ́ máa lọ́wọ́ Ọlọ́run jẹ́ àṣe o. Gbogbo tá a ṣe káàfin ní lérè ibẹ̀ láti àwọn Ọlọ́run jẹ́ àṣe o. Gbogbo tá a ṣe káàfin ní lérè táyé Ọlọ́run jẹ́ àṣe o. Kí èrè tàbí àmọ́ àlìkan náà kí èrè táyé èyí tá a fẹ́ tó wá bẹ̀rẹ̀ bọ́lọ̀ sí. Ẹlòmíì ti gbèrè ọkọ̀ mẹ́wàá lọ́wọ́ fọ́. Èyí ẹ̀ sì ń bèrè oore kéékèèké. Kó wá dé kàbá ní ìsìn, wọn máa tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run lè sákòólé kan fún mi, sákànkọ́lé kan. Yẹ ọkọ̀ bí ilé kókó, ilé lẹ́ngẹ̀. Ọ̀dà kọ́lé ilé tó ń ṣe gbọ̀ngàn tó dàbí irú òtẹ́ẹ̀lì aláàgbò tí ń bẹ ní ara. Èyí ẹ̀ṣá màkà nìkan náà lọ́kọ́ yìí, wọ́n náà béèrè tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún lè ṣe bẹ́ẹ̀ fún wọn náà. Má béèrè ọkọ̀ kéékèèké, béèrè ọkọ̀ ńlá gan, ọkọ̀ ńlá. Má béèrè owó kéékèèké, 5 million, 20 million, 100 million lè ṣe owó. Má béèrè 200 million, 500 million kéré. Ọjà nù rẹ béèrè owó àmọ́ dáàbà àwọn ọmọ rẹ lọ́kọ̀ọ̀kan. Ọmọ mi Abdulsalam, Ọlọ́run òun ní 100 billion. Ọlọ́ọ̀bá fún un sọ́nà wò lè fún un. Ó tún dákọ̀ mi Mọ̀nsúrà Mọ̀nsúrà Ọlọ́run òbí ọba lọ́kọ ọlọ́ba lọ́kọ ọkọ̀ bíi Dangote. Mo rò pé ṣé máa ní ìsìn Ọlọ́run Ọlọ́run ọmọ mi àbíbá ọmọ mi àbíbá bí ọba lọ́kọ olórí.
Kábíyèsí ni kò jẹ́.
Olórí kábíyèsí lọ́dọ́lọ́mọ tí ń fara rẹ̀ bọ́lọ́ ní kọjẹ́ fóònù náà lè bí ọba lọ́la. Mo rò pé ṣé máa ní ìsìn gbogbo àwọn nǹkan ńláńlá lèèyàn máa ń béèrè. Má béèrè ọrẹ kéékèèké o, má béèrè ọrẹ kéékèèké o, torí gbogbo ohun tó béèrè yẹn wà má dáríkà àlàwọ̀ rí bí aziz.
Ilé kan kì í tóbi ju Ọlọ́run lọ kọ́ má lè ṣe. Sálámù alaykum tó lọ́wọ́.
Ẹ jẹ́ ká sọ pé jazakumullahu khair.